Ọ̀gá mi Alhaji Yekin Ajílẹ̀yẹ, wọ́n wá wá sí Port Harcourt, wọ́n wá ṣe eré orí ìtàgé yìí kan náà. Lálẹ́ ọjọ́ yẹn, dírẹ́fà wọn wá lọ sí àṣemáṣe nínú hòtẹ́ẹ̀ tó ń wà. Ọ̀gá mi wá bá wí pé wọ́n wá pé ẹ̀gbọ́n wọn pé ẹ dákun torí Ọlọ́run, ẹ bá mi wá ọmọ kan tó lè wá àwọn padà sóṣogbo, àwọn máa fún lówó mọ́tò padà sí Port Harcourt. Àwọn àti ẹ̀ tí ìwé anybody, mo ti náwó sókè. Gbàtí máa gbé wọn dóṣogbo, ọ̀gá bá ní kí wọ́n á gbowó mọ́tò kí n máa lọ sí Port Harcourt padà. Mo gbowó mọ́tò sọ́wọ́ wọn kàn pé wọ́n ní ẹ dákun, fẹ́ rí yín sà. Wọ́n ṣe òsùn ní èmi ò rí Port Harcourt máa o, àjọ máa ṣeré ìkiri ni. Wọ́n bá lọ da àwọn náà tó fara mọ́ mi, wọ́n tún gbà mí sí ọ̀dọ̀ wọn.
Orúkọ mi ni Abdulwasiu Abdulyekin Ajílẹ̀yẹ, tí àwọn èèyàn mọ̀ sí Ajílẹ̀yẹ wọn. Irọ́ ni Bàdá Tájù tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Àbíjà, irọ́ náà fi lè tán sọ yìí pa. Àwọn àgbàlagbà pòwe, wọ́n lẹ́ni tí ó ń wẹ́ni tó jẹ̀yẹ́ ìlówó ni á padà pàdé ẹni tí bàbá tiẹ̀ náà jẹ́ lówó. Òótọ́ tó yẹ kòkòrò ni mo fẹ́ sọ yìí nípa bí Bàdá Tájù Àbíjà wàrà bí ẹkùn ṣe dọ́dọ̀ Alhaji Abdulyekin Ajílẹ̀yẹ. Mi ò kéré rárá lórí ìtàn tí mo fẹ́ sọ yìí. Lọ́jọ́ náà lọ́hùn, Alhaji Abdulyekin Ajílẹ̀yẹ wọ́n lọ tọ́lẹ̀tì nínú igbó ni. So bí wọ́n ṣe rí i pé ẹnìkan wà nídìí igi tó mókùn dání tó fẹ́ pokùnso. Náà bá súnmọ́ bẹ́ẹ̀, náà wá rí i pé ìgbà tó máa débẹ̀ ló di pé wọ́n bá Bàdá Tájù tí wọ́n dẹni tó ń jẹ́ Àbíjà wàrà bí ẹkùn nísìn. Kí ló dé arákùnrin tó fẹ́ ṣeré ilé yìí? Gẹ́gẹ́ bí àlàyé tó ṣe lọ́jọ́ náà ni pé ayé ti sú àwọn, fẹ́ pokùnso. Alhaji wa mú wọn wálé. So nígbà tí Alhaji mú wọn délé, Alhaji ṣèwádìí lórí pé kí ló lè fa tọmọkùnrin fífẹ́ ṣe báyìí. Náà wọ́n padà rí i pé wọ́n ṣe ìyá tó bí wọn lọ́mọ ni. Wọ́n dẹ̀ mú wọn lọ sọ́dọ̀ ìyá wọn nígbà náà lọ́hùn láti lọ ṣe àtúnṣe. Ìyá wọn dẹ̀ ṣàdúrà fún wọn débi pé inú màmá wọn dùn lọ́dún náà lọ́hùn. Wọ́n ní kí wọ́n lọ ra ìṣáná wá fún Alhaji Yẹ̀kínní Ajílẹ̀yẹ. Pàtó wọn mú ṣáná náà dé, wọ́n wá ṣá iná náà, wọ́n wá fi hàn Alhaji pé sọ́ni báwọn ṣe ṣáná yìí pé ìmọ́lẹ̀ wọn máa tàn kárí ayé. Bí wọ́n ṣe dé ọ̀dọ̀ Alhaji Abdulyekin Ajílẹ̀yẹ tó jẹ́ bàbá tèmi ni mo sọ fún gbogbo ayé. Yàtọ̀ sí ìtàn àgbélẹ̀rọ tí Bọ̀dá Tájù wa ń sọ pé àwọn pàdé Alhaji Abdulyekin ní Port Harcourt, irọ́ tó jìnnà sóòótọ́ ni.
Bọ́mọdé bá ti tó lọ́kọ àlọ́kọ, èyí lọ́gá mi ò fẹ́ ṣe, ó dá èdè àìyedè lẹ̀ láàrin wa.
Àjà o ntọ́dá wàhálà wàhálẹ̀ láàrin wa, àwọn Yẹmí mẹ́sì òye tí ọ̀gá ní mi gbọ́dọ̀ àbíà pẹ̀lú Fàdèyí. Ẹ dákun, sọ ṣeéṣe. Wọ́n wá bá ọ̀gá wa lọ́sọ̀gbọ̀ ni wọ́n sanwó fọ́gá wa. Ọ̀gá wa wá sọ pé àwọn ò fẹ́ kí Fàdèyí àti Abidà kí wọ́n fèsì ara wọn báyìí.
Ṣé yìí náà rí báyìí pé ọ̀rọ̀ Bọ̀dá Tájù takora wọn? Wọ́n sọ nínú fídíò kan pé tọmọdé bá tó lọ́kọ ó lọ́kọ, so wọ́n mí bẹ́ẹ̀ pé wọn Alhaji ò fẹ́ free àwọn ni. Wọ́n sọ nínú fídíò kejì pé Alhaji Yẹ̀kínní Ajílẹ̀yẹ ní káwọn lọ bá Fàdèyí Olóró ṣiṣẹ́ ló máa ń kó lọ ní ọ̀dọ̀ Alhaji Yẹ̀kínní Ajílẹ̀yẹ. Irọ́ tó jìnnà sóòótọ́ ni. Bí Bọ̀dá Tájù Àbíjàwàrà ṣe kúrò ní ọ̀dọ̀ Alhaji Abdulyekin Ajílẹ̀yẹ ni mo fẹ́ sọ fún yín. Ní ọdún náà lọ́hùn, ní 1989 ní a gbọ́ pé bàbá wa Àgbákò tí àwọn sí Ṣàṣọ Olúmọ àti àwọn kan wọn kò Bọ̀dá Tájù fún iṣẹ́ kan lọ bá wọn ṣiṣẹ́. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ nígbà yẹn pé ọmọọṣẹ́ pẹ̀lú àwọn ọ̀gá kọ̀ọ̀kan sign contract ni, ọmọ group mi ò lè bá ọmọ group mi ṣiṣẹ́ nígbà yẹn, so kò sí àyè fún pé kí ọmọ group kan lọ bá àwọn group kan ṣiṣẹ́. Àmọ́ torí pé Bọ̀dá Tájù fẹ́ lọ bá àwọn people yẹn ṣiṣẹ́ ńgbà náà, àgbàtà kan máa rí ọkàndínlálẹ́ ọjọ́ yẹn ni wọ́n ti lọ mutí yó nígboro dáadáa kan tó wọlé. Bàtà máa wọlé, wọ́n bẹ̀rẹ̀ sí í da lérú. Kódà ìhòòhò ọmọlúàbí ni Bọ̀dá Tájù wà lọ́dún náà tán bẹ̀rẹ̀ sí dágbónú lérú. Débi pé Bọ̀dá Tájù wọ́n gbá Alájà Sherifat Oyíbóyí tí àwọn sí àwọn Alhaji Yẹ̀kínní Ajílẹ̀yẹ létí lọ́jọ́ náà láti jẹ́ pé kán misbehave kálájì bá lé wọn jáde. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí da lérú lóòótọ́, Alhaji Abdulyekin Ajílẹ̀yẹ lé wọn jáde pé àwọn ò fẹ́ wọn lọ́mọṣẹ́ mọ́. Àmọ́ lẹ́yìn lẹ́yìn tí a padà wá ń gbọ́ la padà wá rí i pé torí pé wọ́n fẹ́ lọ bá àwọn kan ṣiṣẹ́ tí wọ́n dẹ̀ mọ̀ pé Alhaji ò ní jẹ́ káwọn lọ, tí wọ́n bá gbọ́ ni wọ́n fi wà tán wù jọ náà kí Alhaji bá lè lé wọn jáde. Nípa pé Alhaji gbowó lọ àwọn kan lọ́dún náà, bàbá ńlá arọ ni. Àwọn ogun ti mọ̀ rárá pé wọ́n fẹ́ lọ ṣiṣẹ́ ni wọ́n fi ṣe gbóhùn tán ṣe ní ọjọ́ tí wọ́n lé wọn jáde.
Ọ̀gbẹ́ni kan Abduljabar tó fẹ́ rán wa lọ sí Mẹ́kà, wọ́n kà mí mọ́ wọn láti ṣe gbogbo ẹ̀ pé mo ń lọ Mẹ́kà. Ṣùgbọ́n nípa èdè àìyedè tó wà láàrin mi àtọ̀gá mi, ọjọ́ tá a fẹ́ lọ gbàbẹ́rẹ́ ńlọgá mi nìkan já mi pé mi ò lọ Mẹ́kà mọ́.
Ni wọ́n fi Musibau rọ́pò ọ̀tá mi ńgbà náà.
Ọ̀rọ̀ Mẹ́kà tí bọ̀dà Tájù tiẹ̀ wá ń pariwo pé Alhaji Yekini Ajílẹ̀yẹ yorùkọ àwọn kó náà tó fẹ́ lọ sí Mẹ́kà. Ẹ̀yin àgbàlagbà ló máa ń pòwe pé wọn kì í pín ogún lélẹ̀ dé ọmọ oko. Tí ẹ bá gbàgbé bí mo ṣe sọ lẹ́ẹ̀kan pé 1989 ni Àbíjà kúrò ní ọ̀dọ̀ Alhaji Yekini Ajílẹ̀yẹ. Lẹ́yìn ìgbà tí wọ́n kó 1989 ni Alhaji bẹ̀rẹ̀ Kòtò Ọ̀run, tí àròlé Àbíjà art as Àbíjà nínú Kòtò Ọ̀run náà. Wọ́n ṣe eré yẹn láti 1989 wọ 1990, tí Kòtò Ọ̀run dẹ̀ jáde ní 1991/1992, tó dẹ̀ pé Jàbárù ló gbé iṣẹ́ náà lọ́dún náà. Pàtó di 1994, Jàbárù rán gbogbo àwọn ọmọ gúrùpù Ajílẹ̀yẹ àti Alhaji Yekini Ajílẹ̀yẹ ní Mẹ́kà ní 1994. Ní iye 2000 tí a fẹ́ ṣe Kòtò Ayé, tí Yẹ́nkẹ́m ṣe onígbọ̀wọ́ ẹ̀, ni wọ́n mú Àbíjà wàrà bí ẹkùn tí a mọ̀ sí Tajudeen wá bá Alhaji Yekini Ajílẹ̀yẹ láti wá mú wọn bẹ̀bẹ̀, tí wọ́n dẹ̀ ṣàdúrà fún Bọ̀dá Tájù lọ́dún náà ní iye 2000 tá a ṣe Kòtò Ayé. Báwo ló ṣe papọ̀ mọ́ra wọn, ẹni tí ó sì lọ́dọ̀ ọ̀gá ìmọ̀ láti 1989, tí wọ́n dẹ̀ lọ sáwọn ọmọ gúrúùpù dẹ̀ lọ sí Mẹ́kà ní 1994, tó dẹ̀ padà sí ọ̀dọ̀ Alhaji Yekini ní iye 2000 tó fẹ́ ṣe Kòtò Ayé? Kí ló fi papọ̀ mọ́ra wọn pé wọn kọ́ lóko àwọn sínú àwọn tó lọ sí Mẹ́kà? But nísìnyí, ọ̀rọ̀ Mẹ́kà, ọ̀rọ̀ Mẹ́kà ni wọ́n sọ. Òótọ́ bẹ̀ gẹ́lẹ́ ni mo ṣàlàyé fún gbogbo ayé yìí. Nígbà tí gbogbo àwọn ọmọ gúrùpù Ajílẹ̀yẹ lọ sí Mẹ́kà, Àbíjà wàrà àtàwọn sí Tajudeen wọn sì ní ọ̀dọ̀ ọ̀gá wọn mọ́ rárá rárá. Bọ̀dá Tájù, ẹ tiẹ̀ wá bẹ̀rù Ọlọ́run, ẹ tún wá ń parọ́ mọ́ ẹ tó ti kú. Ṣé torí owó yìí náà wọ́n gbàgbé pé ijọ́ kan náà ń bọ̀ tẹ́ pé àtàwọn àti gbogbo ayé náà la ṣe ń padà bọ̀ wá nípò yẹn? Ọ̀rọ̀ Bọ̀dá Tájù ò jọ mí lójú, nítorí pé láti ilẹ̀ náà ìpáǹle ni wọ́n. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, mo jẹ́ ẹni tí wọ́n like gan ní kékeré, torí mo súnmọ́ wọn, wọ́n dẹ̀ fẹ́ràn mi ní gbogbo àwọn ọmọ Àjílẹ̀yẹ. So àwọn ni máa ń tẹ̀lé jáde. Kódà ayélujára bí àṣà náà máa ń pè mí nígbà tí mo máa kékeré. Tí mo jẹ́ nǹkan tó yẹ pé wọ́n fẹ́ràn, wọ́n máa dẹ̀ rán mi iṣẹ́, mo sharp láti kékeré tèmi náà. Bọ̀dá Tájù Àbíjà, kò sí nǹkan tí wọ́n lè ṣe nítorí owó. Tẹ́ bá gbàgbé pé mo sọ pé ọjọ́ tí wọ́n da gbogbo lérú yìí tó gbọ́n fẹ́ lọ bá àwọn kan ṣiṣẹ́, torí owó yìí náà ni. Mélòó mo fẹ́ kà nínú nǹkan tó ń fi ojú Alhaji Yekini Ajílẹ̀yẹ rí wá tí wọ́n wà lọ́dọ̀ wọn gẹ́gẹ́ bí ọmọọṣẹ́? Ní alẹ́ ọjọ́ kan, Bọ̀dá Tájù kàn ṣẹlẹ̀ dé bẹ́ sínú igbó lẹ́yìn kò lè lè wà lọ́dún náà ni. Wọ́n bá ń pariwo, "Ó lè, ó lè, ó lè, ó lè, ọ̀gá, ọ̀gá!" Lálẹ́ dẹ̀ ní lóru, kò sẹ́ni tó lè jáde síbẹ̀. Nígbà tí wọ́n máa jáde, wọ́n ti fi kankan yára wọn ní orí. Ah, ọ̀gá, hospital, hospital! Bàtà Alhaji máa fún wọn lówó, ilé ọtí náà gbà lọ. Later ni wọ́n padà ń sọ, tọ́lọ́ máa sọ fèmí gẹ́gẹ́ bí wọ́n mọ̀ pé mi ní sọ fàlàjì, torí mo jẹ́ mọ̀kọ́ tẹ́ pé wọ́n like mi dẹ̀ sharp, mi ń jẹ́ tí òun sọ nǹkan bẹ́ẹ̀ yẹn. Wọ́n máa sọ fún mi pé àwọn kan fẹ́ẹ́ gbogbo lọ́wọ́ ọ̀gá ni, àwọn nídìí kò sí làwọn kò sílẹ̀ ọkọ̀ tó wá. Gbogbo fídíò tó ń ṣe jáde, ẹ Mẹ́kà ò ṣe Mẹ́kà yìí, torí owó yìí náà ni. Mi ò kọ́ fẹ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀, nítorí ìgbà tí wọ́n ṣe fídíò àkọ́kọ́, àwọn èèyàn pè mí lóríṣiríṣi pé, ah, ṣé o gbọ́ àwọn tábìjà sọ? Ó dẹ̀ pè wọ́n, Bọ̀dá Tájù, kí ni ìtumọ̀ eléyìí tí ẹ̀ ń sọ káàkiri yìí? Wọ́n ṣàwáwá wíńgbà yẹn pé mo dẹ̀ mójú kúrò pé ọ̀pá tí wọ́n á ṣe ẹlẹ́ẹ̀kejì, táwọn èèyàn tó wá ń pè mí, wọ́n á rí i pé ó dàbí pé àlàbọ̀run wọn ó ti fẹ́ máa di ẹ̀wù, wọ́n ti fẹ́ máa sọ irọ́ wọn di òótọ́ fún gbogbo ọmọ aráyé. Tó ló mú kí n wá wò pé èmi náà láti sọ̀rọ̀ lórí àwọn nǹkan tí wọ́n sọ, lórí àwọn ọ̀rọ̀ tí wọ́n pa yìí, kí n lè sọ ní tí mo mọ̀ nípa ọ̀rọ̀ tí wọ́n sọ kalẹ̀.
Wàsíù tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ó ní àkọ́bí rẹ̀ lọ́kùnrin tí gbogbo ayé gbọ́dọ̀ mọ̀ pé òun ni àròlé Alhaji Yekini Ajílẹ̀yẹ.
Ọmọ bíbí Alhaji Yekini Ajílẹ̀yẹ náà ni àrólé one, àkọ́bí Alhaji Yekini Ajílẹ̀yẹ lọ́kùnrin.
Wàsíù jẹ́ ọmọ mi, ọmọ tí orogún èèyàn bá bí, ọmọ èèyàn náà ni. Wàsíù jẹ́ àkọ́bí ìyá mi lẹ́kọ̀ọ́ ní ọkùnrin, bóun ni àkọ́bí Ajílẹ̀yẹ lọ́kùnrin.
Alhaji Yekini Ajílẹ̀yẹ, bàbá tó dáa ni, ọ̀gá tó dáa ni, torí gbogbo wa pátápátá, ẹ̀yin náà mọ iye èso tó tara wọn jáde. Ṣé Àbíjà ní ká sọ ni, Oyíbóyí ní ká sọ ni, Ojúgò ní ká sọ ni, bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àtẹ̀mí tí mo dúró tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, àbí tàmọ̀ tì í.
Torí ọ̀pọ̀ nínú àwọn olórúkọ lórúkọ náà tọ́lọ́run lo Ajílẹ̀yẹ fún pé kí wọ́n ti ara rẹ̀ jáde, wọ́n pọ̀ ní Òṣogbo débi pé bí Ajílẹ̀yẹ bá di ẹnìkan mú báyìí pé lágbára Ọlọ́run, Ọlọ́run á dẹ̀ gbé ẹ ga, ìwọ náà máa ní orúkọ pẹ̀lú ògo Ọlọ́run, ẹni náà máa lórúkọ. Bẹ́ẹ̀ ṣe ń gbé ọ̀gá wa lọ níbi tọ́gá wa bá dé, ẹ bá wa tẹ́wọ́ ká ẹ bá wa gbé ọmọ tí wọ́n ń pè ní Wàsíù Ajíyẹ̀kínní Ajílẹ̀yẹ.
Iṣẹ́ tí bàbá wọn ń ṣe tí àwọn náà fi sílẹ̀ wọ̀, òun náà ni òun náà ń ṣe.
Ó ti ṣe àwọn àìmọye fíìmù, ṣùgbọ́n ilé náà ta tún yà lọ́wọ́ yìí náà, òun náà máa tó jáde láìpẹ́ yìí. Mo bẹ̀ gbogbo ẹ̀yin ọkùnrin àtobìnrin, tíṣẹ́ yìí bá ti jáde, kẹ́ bá wa rà á.
Ọmọ ọkọ o àṣeyìí tó dára, ọmọ àlè ni yóò bá lè bàbá ẹ jẹ́. Ajílẹ̀yẹ ló bí mi lọ́mọ, ìyá mi lẹ́kọ̀ọ́ òun ni ìyá mi. I love, I like, I love my father's job. Abdul Wasiu Ajílẹ̀yẹ, iṣẹ́ bàbá mi ni